Ají Akéwì òde ni mo tún dé bí ìṣe mi. Ìyẹ̀rú ọ̀kìn ọmọ ọlọ́ba máa jọ ọmọ abíṣujú ó kọ. Mo dé wéréwéré bí eji alẹ́ ni mo dé wéréwéré bí eji òwúrọ̀. Agbẹ́kọ́mí agbóhùn mi ròkun ẹ̀fúùfù lẹ̀lẹ̀ kómi agbóhùn mi rọ̀ṣà. Ó ní mo fẹ́ fi ṣe. Mo ẹyin Ají Akéwì ó ní mo fẹ́ fi ṣe. Mo fẹ́ lọ fi kí Ramadan ọmọ Adédọ̀tun tó ń ṣayọjọ́ ìbí lónìí ní ojáde. Happy second birthday Ramadan, okú ayọjọ́ ìbí o. Òní gan ló pọ́dún 2 tá a bí ọ. Àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì máa ṣe. Ń ọmọ ní ọmọ nídìí láyé pẹ́lẹ́bù ọba sílé ọmọ wọn ní yòókùn ẹ̀bù. Bọ́bá bú ni ọmọ ẹni àwífún ní agbọ́gbọ́gbọ́. Ọmọ ẹni iṣẹ́ lọ́jọ́ ọ̀la ẹni. Rọ̀fíàt Àmọ̀kẹ́ ó ń pé kó dirú kó dígbà. Ó ń pé àṣèyí ṣàmọ́dún o. Àwọn òbí rẹ ò ní fojú sunkún rẹ. Kó o pẹ́ bolúmọ́gbẹ́ ti ń pẹ́. Kó o gbó bí olúgbògbò jírígbò kórìjì o túnbọ̀ pẹ́ láyé ojàre. Ògbó tádẹ́ta fún òní rẹ̀ dà. Ó tún pé ń ṣe wéré ní kí n kì ọ́ kí n rí bàdíyà bàbá tó bí ọlọ́mọ. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ramadan iléyá ń gbéra ńlẹ̀ kó dìde. Ọmọ ẹ̀pẹ́ lẹ́ja tútù, ọmọ apẹja fún wọn jẹ. Ọmọ kéwú ṣòro ké, ọmọ akéwú gbẹrú, ọmọ aṣàdúrà gbọrẹ. Ọmọ ẹlẹ́wù wọ̀yíwọ̀yí pẹ́ tí ń wọ dúdú lẹ ṣe ń wọ pupa. Ọmọ òtajà kó pamọ́, ọmọ olóbì kan wọ̀wọ́ ti rí wọ́ o. Ọmọ olóbì kan wọ̀wọ́ ti rí wọ̀. Èyí tó bá jẹ́ tẹni àwọ̀ sápò ẹni. Èyí tí ò bá jẹ́ tẹni àwọ̀ sígbó. Ọmọ ẹranko burúkú aróhùn jẹ. Ilẹ̀ ọmọ ajírọ́bà okú ayọjọ́ ìbí ó jáde. O ní kánjú kú, o ní sílẹ̀ tẹ̀. Rọ̀fíàt Àmọ̀kẹ́ ló pè máa kí ọ́. Ají Akéwì òjíṣẹ́ tá a rán mi. Okú ayọjọ́ ìbí. Ire.